Mi ò kí ń parọ́ o. Ọlọ́run gbọ́, mi ò kí ń parọ́. Mi ò kí ń dẹ̀ fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde.
Ẹ ṣeun, bàbá mi.
Ṣẹ́ni tí wọ́n bá gbé Bọ́lá Ahmed Tinubu kalẹ̀, tí wọ́n gbé Yorùbá Nation kalẹ̀, Yorùbá Nation ni màá mú, torí pé mo mọ̀ pé ọpọlọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lè ní ọpọlọ, ṣùgbọ́n constitution tá a ti ṣẹlẹ̀ tí ọ̀dà yìí náà ni ó tẹ̀lé. Kò lè ṣe anything outside this constitution. Àkọ́kọ́ nìyẹn, sà. Ṣé wàá rí ẹlẹ́ẹ̀kejì? Níwọ̀n àbá ìgbà tí a ò tí ì mọ àsìkò tí Ọlọ́run máa ṣe kinní fún wa. Àkọ́kọ́ ni pé bá a bá gba Yorùbá Nation lénìí lénìí lénìí, wàláì, ó dá mi lójú pé Bọ́lá Ahmed Tinubu ò lè bá Ìgbò lọ, kò lè bá Haúsá lọ, torí wọn òun gangan gangan gangan, wọn ò ní kò ní jẹ́ kankan mọ́ lójú wọn. So kò Bọ́lá Ahmed Tinubu ò sì lágbára àti lè dá Odùduwà Nation dúró, pé tí àwọn tó yẹ kán fún wa bá ti fún wa, wọn ò lágbára àti dá dúró. Bóyá wọ́n wà ní Aso Rock o, bóyá wọ́n wà nílé wọn o, wọn ò lágbára àti dá dúró kankan. So ṣé wàá rí problem tèmi fi ń pariwo Bọ́lá Ahmed Tinubu ni mo fẹ́ sọ fún yín sà. Now, tá a bá ní kíní yìí máa tẹ̀ wá lọ́wọ́ before 2023, tí ò bá tẹ̀ wá lọ́wọ́, èèyàn méjì ló ní weight jù nínú àwọn tó ń contest election: Bọ́lá Ahmed Tinubu àtàtìkù. Àtìkù sì rèé, ọmọ Fúlàní ni. Àwọn Fúlàní yìí ni wọ́n dẹ̀ ń pa wádìí sí, àwọn ni wọ́n sọ wádìí ẹni tó sọ pé àbá Nàìjíríà ṣe mọ́. Now, èmi wá wò wípé òkè o, tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé kinní yẹn ò tí ì tẹ̀ wá lọ́wọ́, ṣé ńgbà tó ọmọ tiwa náà dẹ̀ ní ẹ̀tọ́ láti gba kinní ẹ̀ sọ́wọ́? Ẹ sísà, bọ́mọ tiwa bá yàn wá jẹ, bàbá wa, bàbá kí náà korúkọ ẹ, Ọbásanjọ́, wọ́n ti sọ lórí orílẹ̀-èdè yìí rí náà. Wọ́n ṣe fọ́dún 8 ní olóṣèlú, wọ́n ṣe fún ọdún bíi mélòó kan ní ológun. Ẹ dákun, kí wọ́n bá mi tọ́ka sí èèyàn mẹ́rin márùn-ún tí wọ́n lè sọ pé àwọn sọ dèèyàn ńlẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá dẹ̀ béèrè irú yẹn lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èmi gangan bí mo ṣe jókòó yìí, mo lè ka 50, mo lè ka 50. Now, tẹ́ ẹ bá ní Bọ́lá Ahmed Tinubu ó kówó jẹ, ok, ó kówó jẹ ní Lagos State. Ọbásanjọ́ ó kówó gbogbo Nàìjíríà jẹ, kí ló fi ṣe? Ńbo ló bá wa dé? Kí ló fi ṣe fún wa? So èmi mo tí wọ́n bá gbé àwọn méjèèjì náà báyìí pé ok, Yorùbá Nation rẹ o, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu rẹ o, mi tiẹ̀ ní ẹ́fà náwó sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Yorùbá Nation mi ni màá rárá mọ́, nítorí pé mo mọ̀ pé àwọn nǹkan kan wà tó lè hùkú wọn láti lè ṣe ẹ̀tọ́ àwọn kan. Ok, two, ní National House of Assembly wa, àti Senate ni o, àti rep ni o, wọ́n pọ̀ jù wá lọ. Tá a bá fẹ́ decide lórí nǹkan náà, ṣe bí debate náà ni.